Gidi TV.
Ní ọjọ́ 10 oṣù kejì ọdún 1999, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe Confraternity tí òǹkà wọn ń lọ bí 40, wọ́n ya wọnú ọgbà ilé ẹ̀kọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n wá torótoró ni, wọ́n kó ìbọn, àáké àti àdá dání. Wọ́n fẹ́ kí ẹ̀jẹ̀ ṣàn nílẹ̀, wọ́n fẹ́ kí òkú sùn, bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ kí àwọn èèyàn farapa yánnayànna. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí ni wọ́n ya wọ ibi tí àwọn akẹ́kọ̀ọ́ fásitì ti ń ṣe fàájì pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ẹlẹ́mu Kegite. Wọ́n kọlù wọ́n lójijì, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ọṣẹ́. Ìkọlù yìí ni ọ̀pọ̀ gbà pé ó jẹ́ ọ̀kan lára àwọn ìkọlù tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n á tún máa pè é ní ìpànìyàn ọlọ́pọ̀ èrò ti Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí gba ẹ̀mí lẹ́nu akẹ́kọ̀ọ́ márùn-ún, ó ṣe àwọn èèyàn 11 léṣe. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì láti mọ̀ nípa ìkọlù yìí ni pé kì í ṣe ìjà láàrin àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan àbí òmíràn. Ìkọlù alágbára tó mú ẹ̀mí lọ yìí ni ó wáyé látàrí àìgbà fún ara ẹni àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe àti àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́, ìyẹn Students' Union. Kí gan ló fa làásìgbò? Kí ló dá rúgúdù sílẹ̀? Bí a bá fojú wò ó láti bẹ̀rẹ̀, ó ń jọ bí ẹni pé nǹkan tí ó lágbára gan ni. Nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe bíi 20 bíi 40 ń ya wọlé nínú ọkọ̀ akérò wọn, bí wọ́n bá wá pẹ̀lú àwọn ọkọ̀ akérò, ó túmọ̀ sí pé ọkọ̀ akérò bíi márùn-ún ló máa kó àwọn géńdé tí ó ní ìbọn, àdá, àáké àti àwọn ohun ìjà míì. Ó ń jọ wípé wọ́n ṣígun wá ni o. Wọ́n fẹ́ wá ba Ifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ ni. Tí ó bá jẹ́ pé èrò wọn nìyẹn, ó ṣeé ṣe kí ó di ìmúṣẹ, nítorí pé àwọn tí wọ́n ń dojú ìjà kọ ni wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì lásán. Wọn kò ní ìbọn àbí ohun ìjà olóró. Látàrí ìdí èyí, ó ń jọ pé èyí kì í ṣe ìjà nítorí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe ní ohun ìjà olóró. Bákan náà ni òǹkà wọn tún pọ̀ ju ti àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì lọ. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé nínú àwọn márùn-ún tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe ṣekú pa lọ́jọ́ náà lọ́hùn-ún, ọ̀kan lára wọn ni wọ́n bá tiẹ̀ wá. Ká sọ pé àwọn 10 gan-an ni wọ́n torí ẹ̀ kógun ja ilé ẹ̀kọ́ fásitì, ẹnìkan péré ni wọ́n rí pa. Èyí jẹ́ kí èèyàn wò ó pé àbí àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ náà lágbára gan-an ni? Àbí báwo ni èèyàn ṣe ń kó odindi 40 èèyàn wá jagun èèyàn 10, tí ó sì jẹ́ pé ọ̀kan ni wọ́n rí mú balẹ̀, àwọn mẹ́rin tó kù tí wọ́n filẹ̀ ṣaṣọbora fara kááṣá ogun ni? Ẹni tí wọ́n rí mú balẹ̀ nínú àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní orúkọ ẹ̀ ń jẹ́ George Yẹmi Ìgbìládé, tí ọ̀pọ̀ mọ̀ sí Áfíríkà. Òun ni akọ̀wé ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ nígbà náà, tí ó tún jẹ́ ọ̀kan lára àwọn tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe torí ẹ̀ wá. Wọ́n tún bá ti ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìgbà náà, Lánrè Adélékè, tí wọ́n ń pè ní Legacy, wọ́n bá tiẹ̀ náà wá. Bí a bá ti ń ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yìí fún yín, Áfíríkà àti Legacy ni a máa pe orúkọ wọn. Lójú ìwòye tèmi, ó fẹ́rẹ̀ẹ́ jọ pé ìkọlù tó ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Ifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni ó jẹ́ ìfihàn èmi ni mo lágbára jù lápá ọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe, nítorí pé wọ́n kó àwọn èèyàn 40 tí wọ́n ní ohun ìjà olóró jọ láti wá kojú àwọn tí wọn kò pọ̀ tó wọn rárá. Àmọ́ bí a bá wò ó fín, ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ ìkọlù àfi oró ya oró, ó jẹ́ ìkọlù ìkórìíra, pàápàá jùlọ ó jẹ́ ìkọlù tó ní ọwọ́ òṣèlú nínú. Kí ẹ bá lè rí àríṣà ìkọlù yìí, ó pọn dandan fún wa láti rántí bí ayé ṣe rí lọ́dún 1999, tí ẹ̀yin náà mọ̀ pé ó yàtọ̀ gédégbé sí bí ayé ṣe rí lákòókò yìí. Ní àkókò tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ẹgbẹ́ òkùnkùn jẹ́ nǹkan tó gbajúgbajà tí ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ wọn, ṣùgbọ́n àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lákòókò yìí, nínú èrò wọn, wọ́n gbà pé kò sí ẹgbẹ́ òkùnkùn ní ilé ẹ̀kọ́ fásitì àwọn. Wọn kò fẹ́ kí ẹgbẹ́ òkùnkùn gbilẹ̀ nínú ọgbà ilé ẹ̀kọ́ wọn bí ó ṣe gbilẹ̀ láwọn ilé ẹ̀kọ́ fásitì tó kù. Kódà wọ́n gbàgbọ́ pé kò sí àsìkò tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ fásitì àwọn kò lè rìn wọlé tàbí rìn jáde bí wọ́n bá parí ní yàrá akẹ́kọ̀ọ́. Wọ́n tún gbàgbọ́ pé àwọn obìnrin ilé ẹ̀kọ́ fásitì àwọn lè yan bí ó ṣe wù wọ́n láìsí ẹnikẹ́ni tó máa ṣe wọ́n ní ṣùtá tàbí dà wọ́n láàmú tàbí fi ipá bá wọn ní àṣepọ̀. Àwọn tí wọ́n lògbà lásìkò yìí náà jẹ́rìí pé Àyíká ọgbà ilé ẹ̀kọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni ó wà ní àlàáfíà. Bí èdè àìyedè bá tiẹ̀ wà láàrin àwọn akẹ́kọ̀ọ́ fásitì, kì í ṣe oníjàgídíjàgan. Kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ààrẹ àwọn akẹ́kọ̀ọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìgbà náà, Legacy, àti àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀ ni wọ́n máa fi ń yangàn pé kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn nínú gbogbo ohun tí ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìgbà náà, Legacy, àti àwọn ọmọ ìgbìmọ̀ ẹ̀ ń kojú. Wọn a máa fi yangàn pé àwọn ń tukọ̀ ilé ẹ̀kọ́ fásitì náà láìsí ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn nínú nǹkan tí àwọn ń dojúkọ. Kì í ṣe pé kò sí ọmọ ẹgbẹ́ òkùnkùn ní OAU lásìkò yìí, wọ́n wà ó, ṣùgbọ́n wọ́n farasin kò ní. Wọn ò ṣe láṣehàn bí wọ́n ṣe ń ṣe láwọn ilé ẹ̀kọ́ fásitì yòókù àti lóde òní. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ifásitì OAU lágbára púpọ̀ débi pé bí wọ́n bá kẹ́fín ọmọ ẹgbẹ́ òkùnkùn kankan, wọ́n máa fi imú wọn dánrin ni. Èyí ló ṣokùnfà ìfigagbága èmi ni mo lágbára jù. Ṣé ẹ rántí pé lọ́dún 1999, ààrẹ àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Legacy, wà ní ìpele kẹrin sáà ìkẹ́kọ̀ọ́ gboyè nígbà tí àwọn ìgbìmọ̀ tó kù wà ní sáà ìkẹ́kọ̀ọ́ gboyè wọn? Mo ní ìgbàgbọ́ pé ṣáájú ọdún 1999, àlàáfíà jọba ní ilé ẹ̀kọ́ fásitì OAU, kò sí ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òkùnkùn gbilẹ̀ ní ilé ẹ̀kọ́ fásitì míì, wọn kò gba ewé rẹ̀ láyè kó rú sókè. Ní ọjọ́ 7 oṣù kẹta ọdún 1999, nǹkan máa yí padà o. Èyí ló dẹ̀ ṣẹlẹ̀ ní déédéé oṣù 5 kí ìkọlù burúkú náà tó wáyé. Ní ọjọ́ tá à ń sọ yìí, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n péjọ sí Ilé Ifẹ̀ láti wá ṣe ìpàdé ọlọ́dọọdún wọn. Àwọn akẹ́kọ̀ọ́ wá láti ìlú Benin, ìpínlẹ̀ Èkó àti ibi gbogbo. Nígbà tí wọ́n parí ìpàdé, gbogbo wọn fọ́nká, wọ́n padà sí àwọn ọgbà ilé ẹ̀kọ́ fásitì wọn. Àwọn tí OAU náà padà sínú ọgbà. Bí wọ́n ṣe ń lọ nínú ọkọ̀ wọn, ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ní akẹ́kọ̀ọ́ míì wa ọkọ̀ kọjá lára ọkọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí. Nípasẹ̀ bẹ́ẹ̀, omi ta sí ara ọkọ̀ wọn. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí wòye pé àwọn fẹ́ dá sẹ̀ríà fún ẹni tó ta omi sí ọkọ̀ wọn lára. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lé. Nígbà tí akẹ́kọ̀ọ́ yìí rí i pé wọ́n ń fi ọkọ̀ lé òun, ó sáré wọ ibì kan tí wọ́n páàkì ọkọ̀ sí, ó sì sá wọnú yàrá kan lọ. Ó sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí wá kàn, wọ́n mú un kúrò lọ sí inú yàrá míì, wọ́n sì dá sẹ̀ríà ọwọ́ wọn fún un. Wọ́n dá a kúnlẹ̀, wọ́n lù ú ní àlùbami. Wọ́n hùwà sí bíi pé ẹranko ni wọ́n ń hùwà sí, nítorí pé ó ya ọkọ̀ wọn sílẹ̀, omi sì ta sí ara ọkọ̀ wọn. Akẹ́kọ̀ọ́ tí wọ́n fìyà jẹ yìí, nígbà tí ara rẹ̀ kò gbà á mọ́, ó mú ẹjọ́ yìí lọ fi sun àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ìfásitì. Legacy, ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lọ́jọ́ tá à ń sọ yìí, kò sí nínú ọgbà. Akọ̀wé rẹ̀ Áfíríkà ni ó wà níbẹ̀, ó sì gba àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀rọ̀ yìí kò tẹ́ Áfíríkà lọ́rùn, ṣùgbọ́n ẹ má gbàgbé pé ní àkókò yìí, àti ẹni tí wọ́n nà àti àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́, gbogbo wọn kò mọ̀ pé iṣẹ́ ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni. Wọ́n kàn rò pé àwọn bọ́ìsì kan ló fi ìyà jẹ akẹ́kọ̀ọ́ yìí. Áfíríkà kó àwọn géńdé tí ó wà nínú ìgbìmọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ géńdé. Gbogbo àwọn tí à ń sọ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá àwọn bọ́ìsì tí wọ́n hùwà láabi yìí. Àmọ́ o, bí wọ́n ṣe wá wọn tó, wọn ò mà rí wọn. Wọ́n wá wọn dé gbogbo inú yàrá ìgbé àwọn ọkùnrin, yàrá ìgbé àwọn obìnrin, wọ́n tún wá wọn dé àwọn ilé oúnjẹ tó wà nínú ọgbà. Wọn ò rí wọn. Kódà wọ́n ń rí àwọn ọkọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń fi ìyà jẹ akẹ́kọ̀ọ́ yìí nínú ọgbà o, ṣùgbọ́n wọn ò rí àwọn akẹ́kọ̀ọ́ yìí. Ìwà ìfìyàjẹ akẹ́kọ̀ọ́ kan ṣoṣo yìí ni ó ń sàmì ìdàrúdàpọ̀ omi àlàáfíà ilé ẹ̀kọ́ fásitì OAU. Ó ń sàmì pé ìgbìyànjú ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ kò tó rárá. Ó tún fi hàn pé gbogbo akitiyan ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ OAU láti má jẹ́ kí àwọn ọmọ onígọ̀rọ̀gọ̀rọ̀ wà nínú ọgbà òun ni ó ti já sí pàbó. Áfíríkà àti àwọn ọmọ ìgbìmọ̀ tó kù ń wá àwọn bọ́ìsì kí wọ́n bá a lè kọ́ wọn lọ́gbọ́n pé wọn kì í hùwà gọ̀rọ̀gọ̀rọ̀, àmọ́ wọn ò rí wọn. Nígbà tó di ìrọ̀lẹ́ ọjọ́ tí wọ́n ti ń wá wọn kiri láì rí wọn, Ẹnìkan tí ó rí nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà tí ó ń lọ sí agbègbè ibùgbé àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ fásitì OAU sọ̀rọ̀ síta pé bóyá àwọn tí wọ́n ń wá yìí ni wọ́n wọ inú ibùgbé olùkọ́ fásitì náà. Àwọn èèyàn tí Áfíríkà bẹ̀ níṣẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n sì ṣetán láti wádìí ẹ̀. Wọ́n dé ibùgbé yìí, èyí tí ó yẹ kó jẹ́ ti olùkọ́ fásitì kan. Wọ́n ṣàkíyèsí pé títì ní ilẹ̀kùn ẹ̀yìn wà. Wọn kò mọ̀ bóyá èèyàn wà nílé tàbí kò sí nílé. Wọn kò fi taratara gbàgbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ lè wà nínú ilé ibùgbé àwọn olùkọ́ fásitì nítorí wọn kì í ṣe olùkọ́. Ṣùgbọ́n bí wọ́n ṣe fẹ́ máa lọ, wọ́n gbúròó pé àwọn èèyàn wà nínú ilé náà. Wọ́n já ilẹ̀kùn wọlé, wọ́n sì bá àwọn bọ́ìsì tí wọ́n ń wá yìí níbẹ̀. Wọ́n bá wọn níbi tí wọ́n ti fẹ́ fa àwọn ẹlòmíì wọnú ẹgbẹ́ òkùnkùn wọn. Lákòókò náà, wọn ò kọ́kọ́ mọ ohun tí wọ́n lè pè é. Ṣé ẹgbẹ́ òkùnkùn ni tàbí kì í ṣe ẹgbẹ́ òkùnkùn? Láì fọ̀tápè, wọ́n pe ọlọ́pàá kó wá kó àwọn bọ́ìsì ọ̀hún. Áfíríkà àti àwọn tí wọ́n jọ ń wá àwọn bọ́ìsì yìí kiri, wọ́n mú wọn dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n dúró títí táwọn ọlọ́pàá fi dé. Níbi tí wọ́n ti ń tú inú ilé náà wò, wọ́n rí àwọn ohun tí wọn kò lérò rárá àti rárá. Ohun tí wọ́n rí yìí fìdí ẹ̀ múlẹ̀ fún wọn pé lóòótọ́ lóòótọ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn làwọn bọ́ìsì náà. Kódà wọn kì í ṣe ìsínwínrín ọmọ ẹgbẹ́ òkùnkùn, àwọn alágbára ni wọ́n nítorí àwọn nǹkan tí wọ́n rí. Wọ́n rí machine gun, ọta àbọ̀n tó pọ̀ jáǹtìrẹrẹ, wọ́n rí ohun ìjà olóró lóríṣiríṣi, àdá, àáké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dàbí ilé Ṣínà Rambo, ó jọ ilé Terminator. Ilé olùkọ́ fásitì tí wá ń dàbí ibùgbé àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa. Wọ́n gbà á lérò pé àwọn bọ́ìsì yìí kì í ṣe ọmọ ẹgbẹ́ òkùnkùn lásán, bóyá ògbóǹtarìgì ọ̀daràn ni wọ́n, nítorí pé àwọn nǹkan tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ yìí ó ti pọ̀ jù. Áfíríkà àti àwọn tí wọ́n jọ ń rìn pariwo àwọn bọ́ìsì yìí síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ jáde, wọ́n rí àwọn bọ́ìsì náà. Àmọ́ ọ̀rọ̀ náà ti kọjá àwọn bọ́ìsì onígànràngànràn, ó ti di ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí agbébọn. Lásìkò tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn lọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n jẹ́wọ́ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe ni àwọn, àwọn sì ń gbìyànjú láti fa àwọn ọmọ ẹgbẹ́ tuntun wọlé ni. Wọ́n sọ síwájú sí i pé àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn fẹ́ fà wọlé ni kì í ṣe ọmọ ilé ẹ̀kọ́ OAU nìkan o, àwọn fẹ́ fa àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì míì gan wọlé ni. Áfíríkà gbà á lérò pé lóòótọ́ ó yẹ kí wọ́n mú wọn lọ síwájú àwọn aṣáájú fásitì ni, kí wọ́n sì fà wọ́n lé àwọn ẹ̀ṣọ́ aláàbò ifásitì OAU lọ́wọ́ ni. Àmọ́ o, ẹ gbọ́ ná, kí ni wọ́n ń ṣe nínú ibùgbé àwọn olùkọ́ fásitì? Èyí fi hàn dájú pé ọ̀rọ̀ ṣì kù lẹ́yìn. Bí wọ́n bá mú un nínú ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ tàbí nínú yàrá àkàwé tàbí lẹ́ǹkùlé yàrá akẹ́kọ̀ọ́ tàbí nínú igbó, ọ̀tọ̀ nìyẹn. Báwo ni wọ́n ṣe dé ibùgbé àwọn olùkọ́ fásitì? Báwo ni wọ́n ṣe láǹfààní àti wọ agbègbè tí àwọn olùkọ́ fásitì, àwọn ìgbìmọ̀ ṣàkóso fásitì àti àwọn adarí fásitì ń gbé? Dájúdájú ejò lọ́wọ́ nínú. Áfíríkà béèrè lọ́wọ́ àwọn bọ́ìsì bí wọ́n ṣe ráyè wọ inú ibùgbé àwọn olùkọ́ fásitì tí wọ́n ti ń ṣe ìgbaniwọlé sínú ẹgbẹ́ òkùnkùn Black Axe. Ọ̀kan nínú wọn jẹ́wọ́ pé ọ̀kan lára àwọn ọ̀gá àgbà fásitì OAU ni ó fún àwọn láṣẹ láti wọnú agbègbè náà tí ó tún fún àwọn ní ilé ọ̀hún. Áfíríkà rí i pé ẹjọ́ náà kò ṣeé gbé lọ síwájú àwọn adarí fásitì OAU mọ́ nítorí pé àwọn kan nínú wọn ti mọ̀ pé ètò ìgbaniwọlé sínú ẹgbẹ́ òkùnkùn Black Axe ń lọ lọ́wọ́ nínú ọ̀kan lára ibùgbé àwọn olùkọ́ fásitì. Látàrí ìdí èyí, ọlọ́pàá ní ó tọ́ láti fa àwọn bọ́ìsì yìí lé lọ́wọ́. Àwọn ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ti ṣẹ́gun àkọ́kọ́. Wọ́n ti rẹ́yìn àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú bí wọ́n ṣe rí ohun ìjà olóró lóríṣiríṣi. Àbí ẹ ò rí i pé wọ́n lágbára? Lọ́jọ́ kejì lẹ́yìn ọ̀rẹ̀yìn, ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ Legacy padà dé sínú ọgbà ilé ẹ̀kọ́ fásitì. Áfíríkà jábọ̀ fún un lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àti bí òun ṣe gbà á lérò pé ọ̀dọ̀ ọlọ́pàá ló yẹ káwọn bọ́ìsì onígànràngànràn ọ̀hún, pàápàá jùlọ bí wọ́n ṣe fi ẹ̀sùn kan àwọn adarí ilé ẹ̀kọ́ fásitì OAU pé wọ́n ń ṣèrànwọ́ fún àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Dájúdájú ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ló yẹ kó wà. Legacy gbà pé Ìgbésẹ̀ tí Áfíríkà gbé dára, ṣùgbọ́n ó rò pé ó pọn dandan fún àwọn láti fi tó ìgbìmọ̀ ìṣàkóso fásitì OAU létí. Ẹ má gbàgbé pé ọdún 1999 ni ọ̀rọ̀ yìí wáyé. Gbogbo èèyàn kọ́ ni ó ní ẹ̀rọ alágbèéká tí wọ́n lè fi ṣe fídíò tí wọ́n fi máa fi sí orí ayélujára. Ó ṣeéṣe lóòótọ́ kí àwọn ìgbìmọ̀ ìṣàkóso fásitì OAU má ì tí ì mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Legacy pinnu láti kọ lẹ́tà ránṣẹ́ sí ìgbìmọ̀ ìṣàkóso fásitì OAU. Nínú lẹ́tà rẹ̀, ó ṣàlàyé pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n mú ti fi ẹ̀sùn kan ọ̀kan lára àwọn adarí ìṣàkóso fásitì OAU pé òun ló ń ṣàtìlẹ́yìn fún àwọn. Ìfẹ̀sùnkàn yìí lágbára púpọ̀ nítorí ẹni tí wọ́n fẹ̀sùn kàn ní gíwá ilé ẹ̀kọ́ fásitì OAU nígbà náà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n wà ní àhámọ́ àwọn ọlọ́pàá ti fẹ̀sùn kàn án pé òun ló ń fún àwọn ní ibùgbé tí ó tún ń ṣàtìlẹ́yìn fún àwọn. Àbí ẹ ò rí i pé ìfẹ̀sùnkàn yìí lágbára púpọ̀? Ọwọ́ ti tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, ohun ìjà olóró ọwọ́ wọn ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Lẹ́tà ti dé ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ ìṣàkóso ifásitì OAU. Ọgbà ilé ẹ̀kọ́ fásitì ti padà sí bí ó ṣe wà tẹ́lẹ̀. Kò sí wàhálà, kò sí rògbòdìyàn, àlàáfíà ń jọba. Èyí túmọ̀ sí pé àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ti ṣẹ́gun ní ìgbẹ̀yìn. Èròǹgbà Legacy ni pé bí lẹ́tà yìí ṣe dé ọwọ́ ìgbìmọ̀ ìṣàkóso fásitì OAU, gíwá ilé ẹ̀kọ́ náà máa sọ pé òun kò mọ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí rí ni o. Yóò sì sọ pé iṣẹ́ takuntakun ni àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ṣe. Ǹjẹ́ ẹ mọ ohun tí gíwá ilé ẹ̀kọ́ fásitì OAU nígbà náà ṣe? Ó ti ilé ẹ̀kọ́ fásitì OAU pa ni. Ó ní kí àwọn ọmọ náà máa lọ sílé àwọn òbí wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé ti ilé ẹ̀kọ́ fásitì pa kí wọ́n bá lè fààyè sílẹ̀ fún iṣẹ́ ìwádìí. Ó tún lè jẹ́ pé wọ́n ti ọgbà ilé ẹ̀kọ́ fásitì OAU pa kí wọ́n bá mọ̀ dájú bóyá kò sí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn míì mọ́ nínú ọgbà. Bí a bá bojú wò ó, wọn kò pa akẹ́kọ̀ọ́ kankan, kò sí ìdúnkookò mọ́ akẹ́kọ̀ọ́ kankan. Kí ló fà á tí wọ́n ṣe ti ilé ẹ̀kọ́ fásitì pa? Òjijì ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ kò sì ní nǹkan kan tí wọ́n lè ṣe. Wọ́n ṣẹ́rí padà sí ilé àwọn òbí wọn ni. Àwọn akẹ́kọ̀ọ́ yìí wọ́n dúró nílé láti oṣù kẹta ọdún 1999 di oṣù kẹfà ọdún 1999 kí wọ́n tó padà sínú ọgbà ilé ẹ̀kọ́ fásitì OAU. Ṣé ẹ rántí pé ìṣekúpani ọlọ́pọ̀ èèyàn ilé ẹ̀kọ́ fásitì OAU ló wáyé ní oṣù kejì ọdún 1999, tó túmọ̀ sí pé oṣù kan lẹ́yìn tí wọ́n ṣí ilé ẹ̀kọ́ fásitì náà padà ní ìṣẹ̀lẹ̀ náà wáyé? Ó ṣeé ṣe kí àwọn ìgbìmọ̀ ṣàkóso fásitì OAU ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún gíwá fásitì OAU nígbà náà, Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé, kí ó sì ti dáhùn pé òun kò mọ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án nítorí a kò gbọ́ nípa nǹkan tó jọ ọ́ rárá. Ní àsìkò tí àwọn akẹ́kọ̀ọ́ wà ní ilé tí wọ́n ń retí ìgbà tí wọ́n máa dé padà sínú ọgbà fásitì, tí wọ́n ń retí ìgbà tí wọ́n máa pe àwọn padà sínú ọgbà, nǹkan kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Kí ni ẹ rò pé ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun? Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n mú yìí ni wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́ nílé ẹjọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀sùn tí àwọn ọlọ́pàá kà sí wọn lẹ́sẹ̀ ni mi ò lè sọ pàtó, àmọ́ ṣá wọ́n ń jẹ́jọ́ níwájú adájọ́. Bí gbogbo ọ̀rọ̀ ìjẹ́jọ́ yìí ṣe ń lọ, Legacy àti Áfíríkà kò mọ̀ nípa ẹ̀. Ṣé bẹ́ẹ̀ rántí pé ọdún 1999 lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀? Kò sí ẹ̀rọ alágbèéká, ẹ̀rọ ayélujára kò tí ì gbòde kan báyìí. Lẹ́tà ni wọ́n máa ń lò nígbà náà tàbí kí èèyàn lo fóònù orí tábìlì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọn kò tiẹ̀ ń gbé nípínlẹ̀ Ọ̀ṣun, kò sí bí wọ́n ṣe fẹ́ mọ̀. Àwọn kan gbàgbọ́ pé ètò ìdájọ́ àti ìjẹ́jọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe tí wọ́n ká mọ́ ibùgbé àwọn olùkọ́ fásitì OAU ni wọ́n fi ọjọ́ 8 ṣe. Wọ́n tún gbàgbọ́ pé ètò ìdájọ́ yìí ló yá jùlọ nínú gbogbo ìdájọ́ tí wọ́n ti ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn tí wọ́n rí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí pẹ̀lú àwọn ohun ìjà olóró lóríṣiríṣi, wọ́n dá wọn sílẹ̀ kí wọ́n máa lọ lálàáfíà ni o. Adájọ́ sì dá ẹjọ́ náà nù.
Adájọ́ nínú ìdájọ́ rẹ̀ pàṣẹ pé kí wọ́n ba gbogbo ohun ìjà olóró tí wọ́n ká mọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe tí wọ́n mú ní ibùgbé àwọn olùkọ́ fásitì OAU jẹ́ ní wàràǹṣeṣà. Adájọ́ sọ fún àwọn ọlọ́pàá kí wọ́n kó gbogbo àwọn ìbọn tí wọ́n rí gbà, kí wọ́n máa lọ lò ó ní tiwọn. Gbogbo ètò ìdájọ́ yìí kò kọjá ọjọ́ 8. Àwọn akẹ́kọ̀ọ́ fásitì OAU wọlé padà nínú oṣù kẹfà ọdún 1999 lẹ́yìn tí wọ́n ti lọ sí ìsinmi ọ̀ranyàn láti oṣù kẹta ọdún 1999. Àwọn ọmọ ìgbìmọ̀ aṣojú àwọn akẹ́kọ̀ọ́ fásitì OAU lásìkò náà gbọ́ pé ìdí tí wọ́n fi yọ̀ǹda àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe yìí ni pé àwọn olùpẹ̀jọ́ kò fojú àwọn tí wọ́n ká àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí mọ́ níbi iṣẹ́ láabi náà hàn. Látàrí ìdí èyí, wọn kò ní ẹlẹ́rìí níwájú adájọ́. Ṣé ẹ rí bí gbogbo ẹ̀ ṣe rí ni? Àwọn ìgbìmọ̀ ṣàkóso fásitì OAU nígbà náà mọ̀ pé tí Legacy àti Africa pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì OAU bá wà nínú ọgbà lásìkò tí ètò ìdájọ́ yìí ń lọ lọ́wọ́, àwọn ọlọ́pàá máa pè wọ́n láti wá jẹ́rìí pé lóòótọ́ ni wọ́n ká àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí mọ́. Kí èyí má bàa ṣẹlẹ̀ ni wọ́n ní kí gbogbo wọn máa lọ sílé àwọn òbí wọn. Nínú ìwádìí tí Legacy àti Africa ṣe, ìwádìí wọn fi múlẹ̀ pé ìgbìmọ̀ ṣàkóso fásitì OAU lásìkò yìí ló san owó agbẹjọ́rò àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí. Àwọn ni wọ́n ṣètò bí wọ́n ṣe dé ilé lẹ́yìn tí adájọ́ tú wọn sílẹ̀. Kì í ṣe àwọn òbí tàbí ẹbí wọn ló tú wọn sílẹ̀. Kí ni ìgbìmọ̀ ṣàkóso ilé ẹ̀kọ́ fásitì OAU fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí? Èyí mú ìfura dání nítorí pé bí ejò kò bá lọ́wọ́ nínú ni, kí ló fà á tí wọ́n fi ní kí àwọn akẹ́kọ̀ọ́ máa lọ sílé? Kí ló fà á tí wọ́n ń fìtínà àwọn olùpẹ̀jọ́ àti adájọ́ títí wọ́n fi da ẹjọ́ náà nù? Kí ló fà á tí wọn kò lè pe àwọn tí ọ̀rọ̀ ṣojú ẹ̀ kí wọ́n wá jẹ́rìí? Ní báyìí o, àwọn ọmọ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ gbàgbọ́ pé àwọn ìgbìmọ̀ ṣàkóso fásitì OAU mọ̀ nípa ẹgbẹ́ òkùnkùn Black Axe tí wọ́n wà nínú ọgbà wọn. Àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ gbàgbọ́ pé wọ́n ń palẹ̀mọ́ ohun ìjà olóró tí wọ́n rí gbà náà nítorí pé wọn kò fẹ́ kí àwọn gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ni. Legacy, Africa àti àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì yòókù ni wọ́n lágbára láti lọ́ọ́ pe ẹjọ́ kòtẹ́milọ́rùn. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n jẹ́. Wọ́n rò pé àwọn ti ṣẹ́gun ni nígbà tí wọ́n ti fa àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe yìí lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Àmọ́ ó, wọ́n fìdí rẹmi ni. Wọn kò lọ sí ilé-ẹjọ́ láti jẹ́rìí sí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ni wọn kò lè pe ẹjọ́ kòtẹ́milọ́rùn nítorí kò sí ẹ̀rí kankan mọ́. Bí àwọn akẹ́kọ̀ọ́ fásitì OAU ṣe wọlé padà ní oṣù kẹfà ọdún 1999, àwọn akẹ́kọ̀ọ́ yòókù bẹ̀rẹ̀ sí ní rí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe tí wọ́n gbé lọ sílé ẹjọ́ yìí nínú ọgbà OAU. Wọ́n ń jókòó nínú kíláàsì pẹ̀lú àwọn yòókù nínú ọgbà. Àwọn akẹ́kọ̀ọ́ fásitì OAU yòókù wà nínú àìbalẹ̀ ọkàn nítorí pé wọ́n mọ nǹkan tí wọ́n ṣe, wọ́n mọ bí wọ́n ṣe ka ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀. Bí ó ṣe ẹ̀yin náà ńkọ́? Nígbà tí ọkàn àwọn akẹ́kọ̀ọ́ fásitì kò gbà á mọ́, wọ́n mú ọ̀rọ̀ náà lọ síwájú ìgbìmọ̀ ṣàkóso àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ OAU. Àwọn ọmọ ìgbìmọ̀ náà wá gbà lérò pé bí àwọn kò bá tiẹ̀ lè sọ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe yìí sẹ́wọ̀n tàbí fi òfin jẹ wọ́n níyà, ó yẹ kí àwọn lé wọn kúrò nínú ọgbà tàbí kí wọ́n dá ẹ̀kọ́ wọn dúró, kí wọ́n má lè lọ kẹ́kọ̀ọ́ mọ́ ní ibòmíì. Lójúnà àti mú èròǹgbà wọn ṣẹ, àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì gùn lé ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ pípẹ́ láti pe àkíyèsí àwọn ìgbìmọ̀ ṣàkóso ifásitì OAU sí ìlékúrò àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí tàbí kí wọ́n ní kí wọ́n lọ́ọ́ rọ́kúnlé ná. Nígbà tí àwọn ìgbìmọ̀ ṣàkóso fásitì rí i pé ìfẹ̀hónúhàn yìí ti dé góńgó, Gíwá Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ní ìgbà náà sọ di mímọ̀ pé àwọn máa pàṣẹ pé kí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí lọ́ọ́ rọ́kúnlé ná. Àwọn kan tiẹ̀ sọ pé Gíwá Fásitì OAU nígbà náà, Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé, kéde fún gbogbo fásitì pé wọ́n ti ní kí àwọn akẹ́kọ̀ọ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí kúrò nínú ọgbà, léyìí tó ń fojú hàn bíi pé àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ti yege. Kò sí lẹ́tà kankan láti ọ̀dọ̀ ìgbìmọ̀ ṣàkóso fásitì OAU sí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe yìí. Látàrí ìdí èyí, Wọn kò kúrò nínú ọgbà, wọ́n sì wà níbẹ̀. Lẹ́yìn-ọ̀-rẹyìn, lẹ́tà lọ rọ́kúnlé ná òun ni àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí rí gbà láti ọ̀dọ̀ ìgbìmọ̀ ìṣàkóso fásitì OAU ní ọjọ́ 10 oṣù keje ọdún 1999. Ọjọ́ yìí náà ni ìṣekúpani ọlọ́pọ̀ èèyàn yìí wáyé. Ọjọ́ yìí gangan náà ni wọ́n rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọ̀run àrèmábọ̀. Ọjọ́ yìí gan ni Áfíríkà àti àwọn akẹ́kọ̀ọ́ ọkùnrin míì jẹ́ Ọlọ́run nípè. Ṣé ìgbìmọ̀ ìṣàkóso fásitì OAU ń dúró de àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe yìí kí wọ́n patú ọwọ́ wọn ni kí wọ́n tóó fún wọn ní lẹ́tà ni? Tàbí lóòótọ́ ni lẹ́tà yìí nira láti kọ? Àbí ẹnìkan nínú ìgbìmọ̀ ìṣàkóso fásitì OAU jẹ́ alátìlẹyìn pàtàkì fún àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí? Lákọ̀ọ́kọ́ ná, ọ̀rọ̀ yìí dàbí ìjà láàrin àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe àti àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́. Nígbà tí ó yá, ọ̀rọ̀ yìí ti lọ́ mọ́ ẹsẹ̀ ọ̀kan lára àwọn ìgbìmọ̀ ìṣàkóso fásitì OAU. Ó ti fojú hàn gbangba pé ìjà yìí wà láàrin Gíwá fásitì OAU àti àwọn ọmọ ẹgbẹ́ aṣojú àwọn akẹ́kọ̀ọ́ fásitì. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe kò bìkítà nípa Legacy tàbí Áfíríkà. Wọn kò bìkítà nípa fásitì OAU nítorí pé gbogbo akitiyan ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì nígbà náà láti rí i dájú pé kò sí ẹgbẹ́ òkùnkùn nínú ọgbà, pàbó ló já sí. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe ṣì ń ṣe ìpàdé wọn lọ lóní pẹrẹu. Ó ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì OAU lágbára púpọ̀, wọ́n sì mọ̀ wọ́n fún ohun ìṣọ̀kan alágbára tí wọ́n ní léyìí tí wọ́n fi ń jà fún ẹ̀tọ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì. Legacy àti Áfíríkà nìkan ti tó láti fi ẹ̀hónú hàn nígbà náà. Kódà bí ó bá jẹ́ àwọn ni wọ́n ń léwájú ìfẹ̀hónúhàn EndSARS tó wáyé ni, ìjọba máa ti dáhùn sí gbogbo ìbéèrè. Ikọ̀ ọlọ́pàá SARS ni wọ́n ti máa kógbá wọlé tipẹ́tipẹ́. Legacy pẹ̀lú Áfíríkà ni wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Wọn kì í ṣe ààrẹ tàbí igbákejì ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì lásán. Wọ́n jẹ́ ilé ìṣọ́ agbára àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. A tún lè ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká. Áfíríkà ni wọ́n ń pè ní ìnagijẹ nítorí pé kì í wọ aṣọ míì yàtọ̀ sí aṣọ ìbílẹ̀ lọ sí yàrá ìkẹ́kọ̀ọ́. Áfíríkà ni ó ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìdájọ́. Ṣé bẹ́ẹ̀ sì mọ̀ pé ó ní bí wọ́n ti máa ń múra, wọn a máa wọ aṣọ funfun àti dúdú, wọn a máa wọ kóòtù bí àwọn aláwọ̀ funfun. Àmọ́ ṣá, Áfíríkà kì í wọ aṣọ yìí ní tirẹ̀.
Jẹ́ èèyàn kan tó jẹ́ pé nínú gbogbo student tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ fún ìmọ̀ òfin tó ń jẹ́ law department, òun nìkan ló máa ń wọ aṣọ ìbílẹ̀ lọ sí class nígbà yẹn. Kò sí student náà tó ní àyà bíi tiẹ̀ tó lè wọ aṣọ tí mo wọ̀ yìí lọ sí class láti lọ attend the law classes nígbà yẹn.
Aṣọ ìbílẹ̀ ni ó máa ń wọ̀ nígbà gbogbo. Áfíríkà gbàgbọ́ pé àṣà àti ìṣe wa nílẹ̀ adúláwọ̀ ni ó yẹ kí wọ́n fi kún ẹ̀kọ́ ìmọ̀ ìdájọ́. Láì wojú ìdúnkookò mọ́ tí àwọn olùkọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìdájọ́ ní ifásitì OAU ń ṣe fún Áfíríkà pé bí kò bá wọ aṣọ dúdú àti funfun tàbí kó wọ kóòtù, kò ní wọ kíláàsì. Áfíríkà kọ̀ jálẹ̀ láti wọ aṣọ àwọn aláwọ̀ funfun. Aṣọ ìbílẹ̀ rẹ̀ náà ni ó pinnu láti wọ̀ nítorí pé kò sí òfin kankan tó ní kí akẹ́kọ̀ọ́ má wọ aṣọ ìbílẹ̀ wá sínú yàrá ìkẹ́kọ̀ọ́. Òun àti Legacy sì pinnu láti fi ẹ̀hónú hàn bí wọ́n bá fi lé Áfíríkà kúrò nínú yàrá ìkẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ìfẹ̀hónúhàn yìí kò wáyé nítorí wọ́n pa Áfíríkà kí ọjọ́ náà tó tó. Legacy, Áfíríkà àti àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì OAU nígbà náà, wọ́n jẹ́ àwọn èèyàn tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nítorí pé wọn kò bẹ̀rù ẹnikẹ́ni, yálà ẹni náà ní ìbọn àbí ohun ìjà olóró lóríṣiríṣi, wọ́n máa ń kojú ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni wọ́n ní akíkanjú. Ẹ jẹ́ kí n sọ fún yín irú èèyàn tí gíwá ifásitì OAU nígbà náà, Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé jẹ́. Òun náà jẹ́ ọkùnrin alákíkanjú. Ó máa ń gbé ilé ẹ̀kọ́ fásitì lọ sí ilé ẹjọ́ bí ó bá ní ọ̀ràn tí ó fẹ́ fi kọ́ wọn lọ́rùn. Fún ìdí èyí, òun náà kì í ṣe èèyàn rẹpẹrẹ. Àmọ́ nígbà tí ó di gíwá fásitì OAU, Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé ní ìwádìí ṣàlàyé pé ó gbé àwọn òfin kan kalẹ̀ léyìí tí ó máa mú sáà ìṣàkóso rẹ̀ rọ̀ ọ́ lọ́rùn, ṣùgbọ́n púpọ̀ nínú àwọn òfin yìí ni kò ṣàǹfààní fún àwọn ọmọ tí òbí wọn kò rọ́wọ́ họrí. Bí àpẹẹrẹ, Bíi kí ó fi owó kún owó ọmọléèwé. Ní gbogbo ìgbà tí ìgbìmọ̀ ìṣàkóso ifásitì bá gbé ìlànà òfin kan kalẹ̀ tí àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ bá kẹ́ẹ́fín pé kò lè mú ayé rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́, wọn á gùn lé ìfẹ̀hónúhàn, tí ó sì jẹ́ pé lọ́pọ̀ ìgbà wọ́n máa ń yí àwọn ìlànà yìí padà ní. Èyí ló fi ìdí ẹ̀ múlẹ̀ pé agbára ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì ó pọ̀ jọjọ. Ẹ jẹ́ kí n fi èyí náà tó yín létí o. Ilé-ẹjọ́ àti àwọn agbófinró kò fi ẹ̀sùn ìṣekúpani ọlọ́pọ̀ èèyàn tó wáyé ní ọdún 1999 yìí kan Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé nítorí pé kò sí ẹ̀rí kankan tó dájú tó ń tọ́ka sí bí ó ṣe mọ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe tàbí ẹ̀rí kan tó fi hàn pé ó mọ̀ nípa ìṣekúpani ọlọ́pọ̀ èèyàn. Kódà ó ṣeé ṣe kí ó sọ pé àwọn ẹgbẹ́ aṣojú akẹ́kọ̀ọ́ fásitì òun ló ń ti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kí wọ́n máa sọ pé òun mọ̀ wọ́n rí. Ní ọjọ́ burúkú èṣù gbomi mu tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ifásitì OAU, Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé kò tiẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí ìdí èyí, ó ṣeé ṣe kó má mọ̀ nípa rẹ̀, àmọ́ wọ́n yọ ọ́ kúrò nípò gẹ́gẹ́ bí gíwá ifásitì OAU. Ó ṣeé ṣe kí Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé sọ fún àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe pé kí wọ́n má pààyàn tàbí ṣe ẹnikẹ́ni léṣe o, ṣùgbọ́n tí gbogbo rẹ̀ yíwọ́ lọ́jọ́ tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ifásitì OAU yìí. Ọmọ bíbí inú Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé tó jẹ́ obìnrin wà nínú ọgbà fásitì OAU, bí ó tilẹ̀ jẹ́ pé bàbá rẹ̀ wà ní ìlú ọba nígbà náà. Kò ṣáà lè fẹ́ ṣekú pa ọmọ rẹ̀. Fún ìdí èyí, ó ṣeé ṣe kó jẹ́ inú tó ń bí nípa bí àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì ṣe ń dí i lọ́wọ́ láti má ṣe fi ìlànà òfin ìṣàkóso rẹ̀ lélẹ̀ ló mú un bínú kúrò kó lọ́ọ́ sinmi nílùú ọba. Ní ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún 1999, àwọn ẹgbẹ́ ẹlẹ́mu Kegite ń ṣe eré alẹ́ rẹ̀bẹ̀, wọ́n sì ń mu ẹmu, wọ́n ń ṣeré, wọ́n ń dọ̀wẹ́kẹ̀, wọ́n fẹ́ kí Áfíríkà di ọ̀kan lára ọmọ ẹgbẹ́ wọn. Látàrí ìdí èyí, Áfíríkà gbà, kò fi bẹ́ẹ̀ kọbi ara sí i, kódà kò mu ẹmu púpọ̀ nítorí pé alẹ́ mọ́júmọ́ ni àjọyọ̀ ẹgbẹ́ Kegite. Áfíríkà ní òun fẹ́ rẹjú kí wọ́n wá jí òun bí wọ́n bá ti ṣetán láti ṣe orò ìgbaniwọlé fún òun nítorí pé ó rẹ òun gan-an ni. Láàárọ̀ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, Legacy ṣàlàyé pé òun fura pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe yìí ti ń ṣọ́ òun kiri, wọ́n fẹ́ mọ ibi tí òun ń gbé, ibi tí òun ń rìn sí àti wípé òun rí èèyàn kan tí ó wá sí ọ́fíìsì òun ṣùgbọ́n òun kò dá a mọ̀. Ní nǹkan bíi aago 3 sí 4 ìdájí ọjọ́ 10 oṣù kejì ọdún 1999, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe wa ọkọ̀ wọnú ọgbà fásitì OAU. Wọ́n ya wọ àárín àwọn Kegite pẹ̀lú ìbọn, àdá àti ohun ìjà olóró lóríṣiríṣi. Wọ́n tún ya wọ ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ fásitì náà. Gbogbo akẹ́kọ̀ọ́ fásitì kọ́ ni wọ́n fẹ́ pa. Àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ Legacy àti Áfíríkà ni wọ́n bá tiwọn wá nítorí àwọn ni wọ́n jẹ́ kí àwọn ọlọ́pàá mú wọn ní ìṣáájú, àwọn náà ni wọ́n tún ní kí wọ́n pàṣẹ kí wọ́n lọ́ọ́ rọ́kúnlé fún wọn. Legacy ṣàlàyé pé ojú oorun ni òun ti kọ́kọ́ gbọ́ ìró ìbọn léyìí tí ó ṣekú pa ọkùnrin àti ọ̀rẹ́bìnrin rẹ̀ tí wọ́n ń gbafẹ́ lábẹ́ òṣùpá. Legacy ní òun sáré bọ́ síta, òun sá lọ sí inú ibìkan nínú yàrá lọ́hùn-ún. Nígbà tí òun dé ibẹ̀, òun rí i pé àwọn akẹ́kọ̀ọ́ míì ti sá síbẹ̀ nítorí pé ìdàrúdàpọ̀ náà ti pọ̀ jọjọ. Àmọ́ nínú ọ̀rọ̀ tí a gbọ́, a kò lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá Áfíríkà ìyẹn George Ìwíládé gbọ́ ìró ìbọn nítorí pé ó ń sùn ní tirẹ̀ ni. A kò sì lè mọ̀ nítorí ó ti jẹ́ Ọlọ́run nípè báyìí, kò ṣeé ṣe ká bí léèrè ìbéèrè.
Ìgbà tí àwọn yẹn tí wọ́n yìnbọn sí, a tún wá rí i pé wọ́n fi àáké, wọ́n fi ṣá ní orí tó jẹ́ pé ojú ẹ̀ báyìí ó yọ bọ́ sílẹ̀. Àwa tá a dẹ̀ mọ́ gbà yẹn, a rí i pé Áfíríkà lélẹ̀ nítorí pé a rí irun ẹ̀, ẹ̀jẹ̀ ti soak gbogbo irun yẹn. Níbẹ̀ náà la ti ń gbé. Mo wà lára àwọn tí à ń fọwọ́ gbé nítorí pé òun ni ó jẹ́ leader wa.
Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe yìí wọ́n wọ yàrá Áfíríkà lọ, wọ́n yìnbọn pa òun àti ẹni tí wọ́n jọ wà nínú yàrá tí a mọ̀ sí Túndé. Bóyá wọ́n rò pé Legacy ní Túndé ni wọ́n ṣe yìnbọn fún un. Wọn kò yìnbọn fún wọn lásán o, wọ́n tún ṣá wọn ládàá bákan náà. Legacy sọ pé níbi tí òun sá pamọ́ sí, òun gbọ́ bí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe yìí ṣe ń sọ fún òun kí òun bọ́ síta bí òun bá jẹ́ akíkanjú ọkùnrin.
Wọ́n ń pariwo lọ, Pé OAU Student Union boys, come out if you know you are strong, come out if you know you are the best, come out, we want to see you, we are going to deal with you. Èyí jẹ́ kó dá wa lójú wípé wọn ní àfojúsùn míì ju àwọn tí wọ́n jẹ́ olórí akẹ́kọ̀ọ́ nígbà yẹn, tí George Yemi Ìwíládé jẹ́ ọ̀kan ní ara wọn. Information ló tẹ̀ wọ́n lọ́wọ́, àmọ́ ẹni tó lọ sọ fún wọn inú room tí Áfíríkà sùn sí, ibi tó sùn sí, ibẹ̀ ni àwọn ará bítà ń sọ yìí tí wọ́n wá láti other institutions ni wọ́n ti lọ bá. Even ẹni tó sùn pẹ̀lú ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àtèmi àtòun, gbogbo wa inú room kan ni a máa ń sùn. A part one student tó jẹ́ philosophy student tí wọ́n jọ sùn lọ́jọ́ yẹn, wọ́n pa òun náà mọ́ bẹ́ẹ̀ ni. So ìgbà torí ìbọn, ìró ìbọn tí à ń gbọ́, ó jẹ́ kí kò jẹ́ kí gbogbo wa lọ fara sunko ni asápamọ́ ni.
A máa ń pè é ní OAU
Ó ní òun náà fẹ́ jáde sí wọn nítorí òun lérò pé bí adarí tó dáa ṣe ń ṣe nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run fi àwọn tí wọ́n jọ sá pamọ́ kẹ́ ẹ nítorí àwọn ni kò jẹ́ kí ó bọ́ọ̀tà lọ kojú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe parí iṣẹ́ láabi wọn, wọ́n sì bá tiwọn lọ. Nígbà tí ilẹ̀ mọ́, wọ́n bá òkú Áfíríkà àti Túndé níbi tí wọ́n pa wọ́n sí. Wọ́n rí òkú àwọn tó kù bákan náà, wọ́n sì gbé àwọn tó fara pa níbi tí wọ́n ti ń sá àsálà fún ẹ̀mí wọn lásìkò tí ìṣekúpani ọlọ́pọ̀ èèyàn yìí wáyé lọ sí ilé ìwòsàn. Ìṣẹ̀lẹ̀ yìí mú inú bí Legacy àti àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ náà ló bọ́ sí àpò ìbínú àwọn akẹ́kọ̀ọ́ yòókù tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe náà. Wọ́n rí àwọn kan mú ní ilé wọn, wọ́n mú àwọn kan bí wọ́n ṣe ń sá lọ nínú ọkọ̀ akérò, wọ́n fà wọ́n lé agbófinró lọ́wọ́, wọ́n sì jẹ́wọ́ pé lóòótọ́ ni òǹkà àwọn jẹ́ bí 40, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn ń ṣiṣẹ́ burúkú yìí wá láti ilé ẹ̀kọ́ fásitì míì. Fún ìgbà kejì, wọ́n tún dárúkọ Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé pé òun ló ń ran àwọn lọ́wọ́ látàrí owó tó ń fún àwọn, ó tún sì ń ṣe àtìlẹ́yìn fún àwọn. Nínú ìwádìí, ẹ̀rí fìdí ẹ̀ múlẹ̀ pé agbowókà ifásitì OAU nígbà náà sọ pé wọ́n yọ owó kúrò nínú àsùnwọ̀n ifásitì, wọ́n sì kó fún ọkùnrin kan tí àwọn kò mọ̀. Ó ṣeni láàánú pé orúkọ Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé nìkan ni gbogbo èèyàn ń kígbe. Ṣé òun nìkan ló ń rán àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn níṣẹ́ ni, àbí ó ń gba ẹ̀bí fún gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso fásitì ni? Kò yẹ kí Áfíríkà kú bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yìí wáá di tọ́rọ́ fọ́nkálẹ̀, ó gbàlúgba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kan. Wọ́n gbé ìgbìmọ̀ oníwádìí kalẹ̀ láti mọ pàtó ohun tó ṣẹlẹ̀. Síbẹ̀síbẹ̀, gbogbo ọwọ́ ni ó nàka sí Ọ̀jọ̀gbọ́n Ọmọlé. Nígbà tí wọ́n pe Ọ̀jọ̀gbọ́n Ọmọlé kó wáá sọ tẹnu rẹ̀ níwájú ìgbìmọ̀ oníwádìí, ó fìdí ẹ̀ múlẹ̀ fún wọn pé òun kò tiẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ó le koko fún ẹnikẹ́ni láti sọ pé òun ló ń rán àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe níṣẹ́ láabi wọn. Àwọn bọ́ìsì kan tiẹ̀ lọ lu ọmọbìnrin Ọ̀jọ̀gbọ́n Wálé Ọmọlé nítorí pé wọ́n gbàgbọ́ pé bàbá rẹ̀ ló ṣekú pa Áfíríkà àti àwọn tó kù. Títí di àkókò yìí, àwọn márùn-ún tí wọ́n jẹ́ Ọlọ́run nípè láti ọdún 1999 ni wọn ò tí ì rí ẹ̀san gbà.
Àníṣe àní jẹ́ kí government àbí school authority kí wọ́n fi ọwọ́ bo justice mọ́lẹ̀. Lẹ́tà tí mo ṣe kọ gbẹ̀yìn sì wà lọ́wọ́ mi tá a kọ sí school management pé I need the true judgement, pé ìdájọ́ tí wọ́n dá ní Ìwó, Ìwó náà ti padà lọ ṣe ẹjọ́ yẹn tó jẹ́ ìlú Áfíríkà gangan gan, tó dẹ̀ sì ń dùn wá dì sí i, pé ó ṣe jẹ́ pé Ìwó lẹ ti máa wá lọ dá ẹjọ́, lẹ wá free àwọn ọ̀daràn tí gbogbo ayé mọ̀ pé àwọn ni wọ́n ṣekú pa OAU 5.
Ó fẹ́rẹ̀ẹ́ já sí pé wọ́n kú lásán ni. Kí wàá gan-an ní ẹ̀san? Kí ni ìdájọ́ tó yẹ? Ó ṣókùnkùn bóyá àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe tí wọ́n mú yìí ṣì wà ní àhámọ́ tàbí wọ́n ti fi wọ́n sílẹ̀. Títí di àkókò yìí, Legacy ṣì ń jà fitafita fún ẹ̀san àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n pa.
Great Ife, Great Ife, Africa most beautiful campus. Conscious, vigilant, progressive, aluta against all oppression. Forward ever, backward never, for learning and culture, sport and struggle. Great Ife, great Of you. There's only one great Ife in the universe. Another great Ife is a counterfeit. Great, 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 great.
Great Ife. Great. Articulate Ife.
Articulate.
Ever conscious Ife.
Ever conscious.
Ever dynamic Ife.
Ever dynamic.
Ever gbagba.
Gbagba.
Ever gbogbo.
Gbogbo.
Ever ṣíwọ́n.
Ṣíwọ́n.
Ever.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní jàlágò ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi